Ẹ̀yin òpònú bí Ọlọ́run tí làákàyè yín kúrú, tí làákàyè yín ò dọ́gba, ó fẹ́ kẹ́ súnmọ́ bí kẹ́ gbọ́, káwọn olóye ènìyàn káwọn náà súnmọ́ bí kán gbọ́, kán wá fi IQ kọpọlọ kán fi dájọ́ yìí. Wọ́n pe Pàṣọ, wọ́n pe Portable sínú ìjọ mímọ́, wọ́n ní kó wá kọrin. Ṣé gbogbo àwọn akọrin tó wà nínú ìjọ mímọ́ tẹ́lẹ̀ àti tó wà ń sìn, ṣé gbogbo wọn lọ́mọ ìjọ mímọ́ tẹ́lẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wọn sìn, wọ́n ti dọmọ ìjọ mímọ́. Ṣèbíjọ́ kan lèèyàn máa dọmọ ìjọ mímọ́. Ẹ̀yin ẹ̀ ṣe dákẹ́ kẹ́ ẹ jẹ́ kí Portable wá sínú ìjọ mímọ́, kẹ́ wá wo ohun tó máa padà dà, bí ó máa padà dọmọ ìjọ mímọ́. Ṣé Portable, ẹ gbọ́ pé Portable kì í wọ sánà tẹ́lẹ̀? Kí lórí ṣẹlẹ̀ sọ fún wa tá bá fẹ́ ṣe yàsí mọ́ wọlé wọnú ìjọ mímọ́? Jọ ní Jésù ń bọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá. Wọn ò sọ pé kó nígbàgbọ́ wá, wọn ò sọ pé kí Kìrìsìtẹ́nì wá, wọn ò sọ pé kí mùsùlùmí wá. Jésù ń pè ọ̀tọ̀ọ̀tọ̀ máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá. Lónìí à ń sọ ẹrù ẹ̀ kalẹ̀ wá. Ọmọ Ọlálọ́mí ó lè wọdé ní ìjọ mímọ́ kẹ́mi ló kó di wòlíì, kó dẹ̀ bẹ̀rẹ̀ kó fi gbogbo wà tó ń wulẹ̀. Ta ló tẹ̀ sọ fún kó níwà burúkú nínú? Ẹni tá à ń sọ, ó ṣeé ṣe kó jẹ́ pé inú ẹ̀ mọ́ ju pásítọ̀ mi lọ. Ó ṣeé ṣe kí inú ẹ̀ da ju wọ́n tó pèrè ní wòlíì àbí òjíṣẹ́ Ọlọ́run tó jọra ẹ lójú, tó ń gbéra ẹ ga. Ó ṣeé ṣe kí ìwọ ẹ da jù ẹ lọ. Ìwọ tí ìwọ mọ̀ bí anu tiẹ̀ mọ́ òun Ọlọ́run àbí ìwọ pí Ọlọ́run. Ẹ lọ ṣọ́ra yín, kẹ́ ṣọ́ ẹnu yín, kẹ́ má kọsẹ̀ onídọ̀tí ni.